Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òjíire bí mo ṣe máa ń sọ fún yín wípé ìran mi tó jẹ́ wípé mi ì tí ì mọ ohun tí mo lè fi wé ní ilé ayé, kì í tẹ́ ṣe pé mi ì mọ ẹ̀kọ́ tí mo lè fi wé, mi ì tí ì mọ ìran tó lúwa rate òyìnbó, kì í sọ òyìnbó pé ìran tó lúwa tí mo lè sọ pé a sọ nípa ẹ̀, nípa ògo àti àyànmọ́ pẹ̀lú agbára bí ìran tí mo ti jáde tá à ń pè ní Yorùbá. Mo kí yín níbikíbi tẹ́ bá wà, ibi tẹ́ ẹ bá wà, bó jẹ́ ọ̀sán lẹ wà ní gbogbo orílẹ̀-èdè àti àgbáyé, tó ló dá mi lójú pé fídíò yìí gbọ́dọ̀ dé gbogbo àgbáyé pápátá, dé gbogbo ibi tí ọmọ Yorùbá tó ṣe ìran níbi tó wà, ó gbọ́dọ̀ débẹ̀. Tó ẹ pé àárọ̀ lẹ wà níbi tí o ti ń gbọ́, ẹ káàárọ̀. Bó jẹ́ ọ̀sán lẹ wà níbi tó ti ń gbọ́, ẹ káàsán. Bó dẹ̀ jẹ́ alẹ́ lẹ wà níbi tó ti ń gbọ́, ẹ káalẹ́. Mo kí ẹ̀yin ikọ̀ àtìríjú, that is ẹ̀yin wòlíì tá a rán sí ilé ayé náà. Bọ̀dá gbàgbé o, iṣẹ́ ìránṣẹ́ ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìran ẹ̀, torí ẹ̀ ò bá ti dàrú ni tó bá mọ ẹ̀kọ́ tó ṣe báyìí polówó ló rán ẹ, tí ò ṣe pé ikùn ẹ ló rán ẹ. Do we know? But ìgbà kan ṣì ń bọ̀, àwọn wòlíì àkọ́kọ́ tó Olúwa gbé kalẹ̀ fún wa ní ìran Yorùbá, ó ní Ọ̀rúnmìlà o. Tẹ́ ẹ̀ báyìí tí mọ̀, ó ní Ọ̀rúnmìlà. Ẹ̀yin ìran Yorùbá, gẹ́gẹ́ bí ìtàn tí mo gbọ́, ẹ̀yin náà lẹ tì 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 tì, torí fún kí ni bí mo sọ pé òun ní Ọ̀rúnmìlà. Gbogbo ìtàn ìran wa tá à ń gbọ́, bí Èkó ṣe tẹ̀dó, Ọ̀rúnmìlà ló sọ pé ibi tó ń dé ó gbọ́dọ̀ wà. Bí Ifẹ̀ ṣe wà, Ọ̀rúnmìlà ló sọ. Bí ìlú mi gan lọ́gbàdì àti ní sípòdé, Ọ̀rúnmìlà yìí náà ní tọ́ba tí sọ̀tọ̀ fún wa pé Ọ̀rúnmìlà yìí náà ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ tó sọ ọmọ pé yẹ pé ibi ní kò tẹ̀dó sí o, ibi ní kò dó sí, tó gbogbo dẹ̀ fi da ẹ̀kọ́ tó da ẹ̀kọ́. Definitely the first prophet fún ìran Yorùbá, Ọ̀rúnmìlà ni, tẹ́ ẹ̀ báyìí tí mọ̀. Okay, now ó tún ti ìyẹn tún ti lọ aṣọ ìpè ẹ ó dáwọ́lé ẹbọ kan bí òótọ́ ni ìfinirúbọ ìtì gbogbo ẹ̀ àpáàtì. Wọ́n tún wá gbé ẹ̀sìn dé síbí. Now mo jẹ́ kó di mímọ̀ fún yín lẹ́ni tẹ́ ẹ̀ báyìí ti bọ̀ ní Ísírẹ́lì gan tí wọ́n ti mú ẹ̀sìn ìgbàgbọ́ dé ọ̀dọ̀ wa bí, wọn ò tí ì produce wòlíì tó ìran Yorùbá ládìgbà tí ayé ti táyé ti wà. Wòlíì gbá, wòlíì àwo, wòlíì kò pé, but instead nípa ohun tí à ń dáwọ́lé, oh my God, nínú àyànmọ́, ẹ jẹ́ kí n sọ fún ilé mi, mi tí ì mọ ìran láyé yìí àkọ́tù yàtọ̀ sí Israẹli tí mo lè sọ bẹ́ẹ̀, torí pé aṣọ pé àpótí ẹ̀rí wà lọ́dọ̀ wọn ni mo fi lè rétí wọ́n dún ìran mi tó jẹ́ Yorùbá lọ. Ìyẹn kọ́ ọ̀dọ́ ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀yin wòlíì àtẹ̀yin pásítọ̀ nísìnyí, ẹ̀yin wòlíì olórí burúkú àtẹ̀yin tó yẹ pé pásítọ̀ wèrè àtẹ̀yin tẹ̀sí wà lórí ìpè, ọ̀rọ̀ sì wà níbẹ̀. Mo kí yín pé ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń ṣe ṣùgbọ́n.
Well, we're back again after a very long, long evening, long morning. Mo kí gbogbo wa pé a tún káàbọ̀ sórí ìkànnì náà. Àwọn kan ní Yọmí, ó dà ń pé Yorùbá ẹ̀ ó ti ń dán mọ́rán. Mo nítorí pé ilẹ̀ káàárọ̀ òjíire la wà. When you live in Rome, you behave like the Romans, they say. Nígbà tó dẹ̀ ti di pé tí bá ní máa sọ̀yìnbó lójoojúmọ́, àwọn tá a máa máa sọ̀yìnbó sí wọ̀ ní dá mi lóhùn. And that is why my English has probably been reduced as much as possible. I welcome you to a very beautiful 17th day of April 2021. Let us remind ourselves the rally we hold in London Trafalgar Square at exactly 11 o'clock. Nothing is going to change that. Ẹ má jẹ́ kí a máa sọ pé ẹ ìtorí ẹ, those are excuses that we've given for a very long time, and that is why we are where we are today. Nígbà tá a bá ní a ti mú rally tá a máa ṣe, tẹ bá tún nítorí pé kinní kan kò ṣe kinní kan, kinní kan wà pẹ̀lú ikú Phillips.
What has that got to do with us? We respect the dead. Òun àtẹlẹ́dùmarè kọjọ máa lọ máa bára wọn tó bá débi tó ń lọ. What has that got to do with us? Do you know how many Yoruba people are dying every day and nobody cares about them? We wish Prince Phillips bye, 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 go. But we are talking about the generation now. Àwa fi rally sí ọ̀la ní Trafalgar Square in London, and some people are already giving excuses. Ah, Prince Philip wa máa sí kíní kan wá pẹ̀lú yẹn. Do you know how many people have died in the Yoruba land and nobody cares about them? Welcome. Ó máa ń gbóná ni, kò ń ṣe ta máa sọ pé ẹ torí ẹ we don't want to upset some people. No, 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 not on this platform.
Ṣùgbọ́n má gbàgbé o, ẹni tó máa bí yín ló máa bí yín. Ẹni tí Ọlọ́run ò dẹ̀ tí ì lè bí kò tí ì dá.
Kábíyèsí ẹ.
So definitely, gbogbo ẹ̀ pàpà olúkúlùkù máa múra sílẹ̀ torí ọjọ́ mọ̀ lóluwa. Mo kí ẹ̀yin kábíyèsí wa, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ìdí tí mo sọ pé kábíyèsí wa náà ni pé Bíbélì mi wípé ẹnikẹ́ni ò lè rí ohunkóhun gbà bí kì í ṣe pé a fi fún láti ọ̀run wá. So definitely, kẹ́ tó lè di ọba lórí ìlú yóò kẹ́ di ọba lé lórí, àtọ̀nà òfìfẹ́ o, àtàláàfin Ọ̀yọ́ o, àtẹ̀wé Adó o, àtọwá ìlú Ọ̀gbàjì tí mo ti jáde o, àtọ́nísìn ọ̀fìsíbọ̀dé tí mo ti jáde o, gbogbo yín pátápátá, àti ọba Olúyàdì tó súnmọ́ mi dáadáa, gbogbo ọba tó súnmọ́ mi dáadáa, Olúwa ló yàn yín síbẹ̀. Olúwa ò sọ fẹ́mi pé kì í ṣe òun lòún yàn yín síbẹ̀.
And that also indicates a peaceful rally that we organize, not myself, àwa kò fi tiwa fi support ẹ ni. Right in Ṣàgámù, kábíyèsí wa lọ kó gbogbo ọlọ́pàá wá, ọkọ̀ síwájú gate nílẹ̀ káàárọ̀ jíire. Àwọn tá a fẹ́ gbà lóko ẹrú, wọ́n lọ wá kó ọlọ́pàá. We never said we were gonna go down there and make a kind of a mess. A sọ pé à ń bọ̀ lọ́dọ̀ kábíyèsí tí kábíyèsí wá di pé lọ́n kọ́ ọlọ́pàá síwájú gate. Let us tell these Eleweran police off or police station in Abeokuta, you are holding three of our people. Àwọn mẹ́ta ó wà lọ́wọ́ yín. And we give you till tomorrow, tomorrow, to release them peacefully. We have three of our comrades currently at Eleweran as I speak to you right now. And we have the Kabiyesi that went to put in police officer in front of the palace as if we are not Yorubas. Ṣé Hausa ni wá ni, àbí Ègùn, àbí Igbo? So now it has got to a stage where the Kabiyesi is running away from trying to see the people. I want to also respect our anthem because I've done more than 3, 4, 5 minutes. And it's going to be very bad of me to continue the program without reciting the anthem of the Yoruba nation. Let us listen to the anthem. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Ẹ yé jẹ́ ká máa fi excuse. We said it yesterday. In tá a fi ìbẹ̀rẹ̀ ètò lánàá nìyẹn, acclamation. Ṣé mo pronounce it dáadáa? I have my team here working tirelessly. Some of you just think that it is me all the time. No, we have teams behind me, and you are all part of those teams. I've told you, èmi ò ń ṣe the best, I am not the bravest, but we have solid team behind that are doing the sound, making sure that you can watch Koiki Media. I give kudos and respect to all our media platforms working. Èmi níṣẹ́, tẹ bá rò pé mi ti sùn, ìgbà yẹn lèmi máa jáde. Tẹ bá rò pé mi ti sùn, ìgbà yẹn ni Gbẹ̀dú máa jáde, ìgbà yẹn ni Òṣàtọ́lá máa jáde, ìgbà yẹn ni Ìjìnlẹ̀ Marcus máa jáde, ìgbà yẹn ni Màmá Erelu, ìgbà yẹn ni Heritage Tẹ́ni Ọmọlógo, ìgbà yẹn ni Òṣàtọ́lá. Ó bàbá Èkìtì, ó máa ń jí wa láràárọ̀ ni, kò sásìkò fúnrun sẹ́ẹ̀. And the remaining all the broadcaster across the Yoruba land and outside, we have them in different forms, in different presentation. Tó bá ń gbọ́ tó ṣàbá ń sọ̀rọ̀ ní Germany, wàá tó máa wò pé kábíyèsí Ọlọ́run. Àwa sọ pé nǹkan kan ì tí dé. It has arrived already. The future that we are asking for the Yorubas have arrived, but it is up to us to decide. We are not giving a command or a threat. Let the Eleweran police station release the three innocent Yorubas kept in their custody by tomorrow. Ọ̀la la fún yín dì. And give kudos to all the team that went out today at Shagamu, from the driver to every single person, and those of you that were watching it live across the world. Nígbà tí Sowore ń sọ pé àníṣe a máa televise nígbà tá a bá máa gba Yorùbá nation, because we are not into revolution, does not mean that Yorùbá nation is gonna have any hatred for Yoruba people. No. But we will tell them the reason why we believe that Yoruba nation is the best. Ìyẹn ò ní ká máa bá Sowore jà or the remaining Yorubas. Yes, they might have different views and different opinions among each other. A Yoruba man that is still a member of the APC and PDP, òun ni, but kò sọ pé ó máa fún ní progress, because we know, as at yesterday we said it, Nigeria is a scam. So when you see the members of the APC, ẹgbẹ́kẹ́gbẹ́, like my brother in Scotland, Mayegun General, will always say, kudos once again to all the presenters and respect to those of you that can sit down and watch those broadcasts every blessed day, in and out, without getting tired. Sugar Boy, tí bá ń rí ọmọ yẹn, màá máa wò pé, ah, Kóìkì lẹ̀ ń sọ ni. Ẹ lọ wo gungun tó wà lára Sugar Boy, ẹ lọ wo Ọmọlúkà. And likewise, every person, writers, all our social independent Yorubas that believe in this struggle, because struggle la wà lẹ́nu ẹ, struggle la gbé dání, but the struggle is something that people will be told to deliver the message to us. Ìwọ má sọ pé ẹ nígbà tá a wá ń deliver message yẹn. I will not forget my sister Lady K and Awikonko. I understand a lot of us watch different broadcasts, but let's remain focused on the message that is coming out from each of the presenters. Message yẹn gangan ni kẹ́ ẹ dì mú. The remaining part of it, ẹ̀yẹn fìyẹn sílẹ̀. Elédùmarè ti mọ ibi tí gbogbo ẹ̀ máa ti kanra wọn. Èmi máa ń sọ sẹ́ẹ̀, Nigeria is a big elephant. A máa pa, a máa kún, kò ní gbérí mọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.